Mọ̀ bóyá ebi máa ń pa wọ́n lọ́nà ọ̀run o ni mo ṣe ní kí wọ́n fún mi lóúnjẹ lọ́jọ́ tí wọ́n bá fẹ́ pa mí o. Ó kéré tán, ẹ̀mí ènìyàn mẹ́ta tí ó jẹ́ ọ̀dọ́mọbìnrin ló ti bọ́ láti ọwọ́ ọkùnrin kan, Philip Ogunnaike, ọmọ ẹgbẹ́ òkùnkùn Ẹyẹ tí ó ń pànìyàn ní ìpínlẹ̀ Ògùn. Ní nǹkan bí oṣù mélòó sẹ́yìn, àwọn ìṣẹ̀lẹ̀ ìpànìyàn kan wáyé ní ìpínlẹ̀ Ògùn níbi tí wọ́n ti kọ́kọ́ jí àwọn ọmọbìnrin kan gbé tí wọ́n sì padà rí òkú wọn lẹ́yìn tí àwọn kan fipá bá wọn lò pọ̀. Gẹ́gẹ́ bí Philip fúnra ẹ̀ ṣe ṣàlàyé fún àwọn ọlọ́pàá lẹ́yìn tí ọwọ́ bá a, ó ní ó kéré tán òun pa Akínsànyà Abibat, ẹni ọdún 18, Abigail Dina, ẹni ọdún 18, àti Mary Ògúnyẹmí, ẹni ọdún 23. Nígbà tó ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ fún àwọn ọlọ́pàá, Ògúnnáìkè, ẹni ọdún 29, sọ pé òun pa àwọn ọ̀dọ́mọbìnrin yìí lótìtọ́ àti lódodo. Ó ní òun ìfẹ́ ìdájọ́ míì lẹ́yìn kí kóòtù dájọ́ ikú fún òun pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ tí ó ń jẹ́ Dájúmọ̀ àti àwọn mìíràn tí wọ́n jọ mú wọn tí wọ́n ń ṣe ẹgbẹ́ òkùnkùn Ẹ̀yẹ o. Philip tẹ̀síwájú pé kí kóòtù má wulẹ̀ gbọ́ ẹjọ́ kankan lẹ́nu òun mọ́, kí wọ́n ṣàdájọ́ ikú fún òun àtàwọn yòókù míì. Ó ní bí wọ́n bá dájọ́ ikú náà tán fún òun, kí wọ́n fún òun lóúnjẹ kóun jẹun síwájú ikú òun, nítorí ó ṣeé ṣe kí ó jẹ́ pé òun àwọn àti ọwọ́ wọn bà tí wọ́n padà nù ti jẹun kó tó di pé ọwọ́ wọn bà wọ́n. Yàtọ̀ sí àkọsílẹ̀ àwọn ọlọ́pàá tí ó fi hàn pé ògbólógbòó apànìyàn ní Philip Ogunnaike, SP Ọmọlọ́lá Òdùtọ́lá, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, tún fìdí rẹ̀ múlẹ̀ pé ẹlẹ́wọ̀n tó sá lọ́gbà ẹ̀wọ̀n ní Philip o. Gẹ́gẹ́ bí ìwádìí ọlọ́pàá Ògùn ṣe sọ, ó ní ní nǹkan bí ọdún 2 sẹ́yìn ní Philip sá lọ́gbà ẹ̀wọ̀n Ìbàrà ní ìlú Abẹ́òkúta. Wọ́n ní wọ́n gbé e lọ sí ilé ẹjọ́ májísírèètì Ìṣàbọ̀ láti lọ jẹ́jọ́ níwájú adájọ́. Ẹjọ́ adigunjalè ni wọ́n sì fi kàn án lọ́dún náà lọ́hùn kó tó di pé ó sá mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́. Ọmọ ẹgbẹ́ òkùnkùn Ẹyẹ ní Philip Ogunnaike, adigunjalè àti ajínigbé ni pẹ̀lú tí wọ́n fìdí rẹ̀ múlẹ̀. Rotimi Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.